Otasansan rédíò and TV.
Ẹ̀gbọ́n náà, ṣé lótìtọ́ ni wípé àwọn agbébọn wọn ṣe ìkọlù sí àbúrò Fáyọ̀ṣe, Isaac Fáyọ̀ṣe, nílùú Gbọ̀ngán? Báwo ni ìkọlù náà ṣe wáyé? Níbo ni àbúrò Fáyọ̀ṣe ọ̀hún, níbo ló ti ń bọ̀, níbo ló ń lọ? Àwọn wo ni wọ́n fara gbá nínú ìṣẹ̀lẹ̀ ìkọlù ọ̀hún? Àti pé ǹjẹ́ ẹ̀mí kan bá ìṣẹ̀lẹ̀ náà lọ? Kí ni iléeṣẹ́ ọlọ́pàá, kí ni wọ́n ti sọ lórí ìṣẹ̀lẹ̀ náà? Gbogbo ìbéèrè yìí òun náà ni ẹ rí dà sí nínú fídíò yìí. Ẹ ṣáà má gbàgbé láti bá ní like fídíò yìí, kẹ́ ẹ dẹ̀ bá ní tẹ subscribe button, ẹ̀yin tẹ́ ẹ bá ti subscribe tẹ́lẹ̀. Bákan náà, kẹ́ ẹ bá ní tẹ notification bell, kẹ́ ẹ lè láǹfààní láti máa ríra wò lóòrèkóòrè tá a bá ti wá sórí afẹ́fẹ́. Eléyìí tí a tún mú wá fún yín òun náà ni bí àwọn agbébọn kan tí ẹnìkan kò tí ì dá wọn mọ̀ bí wọ́n ṣe ṣe ìkọlù sí àbúrò Fáyọ̀ṣe, ìyẹn gómìnà Èkìtì tẹ́lẹ̀ nígbà kan rí, Ayọ̀ Fáyọ̀ṣe, tí orúkọ rẹ̀ ń jẹ́ Isaac Fáyọ̀ṣe. Báwo ni ìṣẹ̀lẹ̀ náà ṣe ṣẹlẹ̀ gan? Gẹ́gẹ́ bí a ṣe gbọ́ lójú òpó ìbánidọ́rẹ̀ẹ́, ìyẹn Facebook, ó ní àbúrò Fáyọ̀ṣe ọ̀hún, Isaac Fáyọ̀ṣe, ló ti kọ jáde wípé àwọn agbébọn wọ́n ṣe ìkọlù sí òun ní ojú títì márosẹ̀ Ìbàdàn lọ sí Ifẹ̀ ní ìlú Gbọ̀ngán lásìkò tí òun ń bọ̀ láti ìlú Èkó. Kódà nínú information tí ó fi síta yẹn, ó post bí mọ́tò rẹ̀ ṣe bàjẹ́. Ó dẹ̀ kọ sí ojú òpó ìbánidọ́rẹ̀ẹ́ rẹ̀ Facebook wípé ẹ̀mí kankan kò sọnù nínú ìṣẹ̀lẹ̀ náà, ṣùgbọ́n àwọn agbébọn yẹn wọ́n jí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gbé lọ tí wọ́n jẹ́ arìnrìn-àjò. Nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n wá ń fèsì sí ọ̀rọ̀ yẹn, iléeṣẹ́ ọlọ́pàá ní àbúrò Fáyọ̀ṣe yẹn pé kò fi ọ̀rọ̀ tó iléeṣẹ́ ọlọ́pàá létí. Ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, nígbà tí ó ń sọ̀rọ̀, ó ní nígbà tí òun ka ọ̀rọ̀ yẹn ní ojú òpó ayélujára wípé òun gbọ́ pé àwọn lòún rí wípé àwọn agbébọn wọ́n ṣe ìkọlù sí àbúrò Fáyọ̀ṣe yẹn. Ó ní ṣùgbọ́n lọ́gán lòun náà ti pe iléeṣẹ́ ọlọ́pàá ẹkùn ti ìlú Gbọ̀ngán wípé ṣé ó gbọ́ ìròyìn kankan nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn, tí iléeṣẹ́ ọlọ́pàá ti ìlú Gbọ̀ngán sì sọ fún agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun wípé òun ò rí ìròyìn kankan tó jọ mọ́ ìṣẹ̀lẹ̀ náà. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá wá fi dá àwọn ọmọ orílẹ̀ Nàìjíríà dúró wípé òun ò tí ì rí ìròyìn kankan tó jẹ mọ́ ìṣẹ̀lẹ̀ ìkọlù sí àbúrò Fáyọ̀ṣe náà, torí pé iléeṣẹ́ ọlọ́pàá kò sí ní orí Facebook, pé orí Facebook kì í ṣe àgọ́ ọlọ́pàá, pé tí ìṣẹ̀lẹ̀ náà bá ṣẹlẹ̀, ohun tó yẹ kí ẹni tí ìṣẹ̀lẹ̀ náà bá ṣẹlẹ̀ sí ó ní kí ó fi tó iléeṣẹ́ ọlọ́pàá tó bá wà ní agbègbè tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀, kó fi tó wọn létí kí àwọn lè gbé ìgbésẹ̀ tó tọ́ àti ìgbésẹ̀ tí ó yẹ. Níparí ọ̀rọ̀ ẹni tó jẹ́ agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ó wáá sọ wípé dó àwọn gbìyànjú láti kàn sí àbúrò Fáyọ̀ṣe yẹn, ìyẹn Isaac Fáyọ̀ṣe, láti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu rẹ̀ káwọn lè mọ bí ìṣẹ̀lẹ̀ náà bó ṣe ṣẹlẹ̀, kí àwọn lè tẹ̀síwájú nínú iṣẹ́ ìwádìí àwọn gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá. Eléyìí náà la gbọ́ ò la ní kí a fi tó ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ̀lé ń gbọ́ wa níkànnì Otasansan TV létí, kẹ́yìn náà kẹ́ lè mọ bó ṣe ń lọ àti bí ó ṣe ń ṣẹlẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ọlágbára ọ̀ àfikọ́ bí Èdùmàrè kó máa fi ìṣọ́ rẹ̀ ṣọ́ wa, kó sì máa dáàbò rẹ̀ bò wá. Ètò ààbò ilẹ̀ yìí ó ti di kóńkó jábílẹ̀, kí ọlọ́mú kó dọ́mú rí rẹ̀ gbé lọ́wọ́ tí a wà yìí ni kọ́bẹ̀ Èdùmàrè kó sì máa fi ìṣọ́ rẹ̀ ṣọ́ wa. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ẹ má gbàgbé láti bá ní like fídíò yìí, kẹ́ ẹ dẹ̀ tẹ notification bell ẹ̀yin tẹ́ ẹ bá ti subscribe tẹ́lẹ̀. Bákan náà, kẹ́ ẹ bá ní tẹ notification bell kẹ́ ẹ lè láǹfààní láti máa rí wa wò lóòrèkóòrè tá a bá dé sórí afẹ́fẹ́. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín.